Ẹ káàbọ̀ o, a kú ọdún tuntun, a kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ọpẹ́ ni fún ọba Elédùmarè tó jẹ́ kí èmi àti ìwọ tún rí ọdún tuntun yìí ní ayọ̀ àti àlàáfíà. Olú ọ̀run, a dúpẹ́ o, ọba tí ògo àti ọlá àti ìyìn tọ́ sí, ọba tó jẹ́ a máa jẹ́ èèyàn lónìí, Ọlọ́run tó ń bẹ lánàá, lónìí, ọba tó wà títí ayérayé, a júbà fún ẹni tí ìbà tọ́ sí, a fi ọlá àti ògo fún ẹni tó tọ́ sí. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún yín o, mo sì dúpẹ́ fún lọ́wọ́ Elédùmarè fún èmi náà àti ilé mi. Ṣé àlàáfíà nílé yín àti ọ̀nà yín wà? A kú àlàjá ọdún 2024, a sì kú oríire ọdún 2025. Ọdún yìí á tù wá lára o. Jáde ohun wọlé wa nínú ọdún yìí á yọrí sí rere, àní kó bí o, àsì ní ibi ò sì ní kò wá. Ní àṣẹ Elédùmarè, ọba tó dá ayé àti ọ̀run. Mo kí yín, ẹ káàbọ̀ sí orí ìkànnì mi, Wá Kọ́ Yorùbá. Wá Kọ́ Yorùbá. Ẹ tí lè bá jẹ́ àkọ́kọ́ yín láti wo Wá Kọ́ Yorùbá, mo kí yín gidi gan ni. Ẹ jọ̀wọ́, ẹ bá mi fi fídíò yìí ránṣẹ́ sí àwọn tó fẹ́ kọ́ èdè Yorùbá ní ìsísẹ̀ntẹ̀lé. Ẹ kí ẹ sì darapọ̀ mọ́ ìkànnì mi, Wá Kọ́ Yorùbá. Ohun tí ẹ bá kọ́ lónìí, ẹ sọ fáwọn ẹlòmíràn náà pé ẹ kọ́ nǹkan díẹ̀ ní orí ìkànnì Wá Kọ́ Yorùbá. Ìkíni ní èdè Yorùbá ní ọ̀nà oríṣiríṣi. Ní ilẹ̀ Yorùbá, ìkíni wà fún ìgbà gbogbo, nǹkan gbogbo. Gbogbo nǹkan ni a máa ń kí ara wa fún. Ní àsìkò yìí báyìí tí a ṣẹ̀ṣẹ̀ wọ ọdún 2025, àwa máa kí ara wa pé a kú ọdún tuntun o, ọdún yìí á tù wá lára o. Ohun gbogbo ní Yorùbá máa ń kí ara wọn fún. Happy New Year to you and welcome to my channel. If this is your first time, I just want to say Happy New Year to you and welcome. So our topic today is going to be greetings for different occasion in Yoruba land. For some of you, you already know good morning, good afternoon, good evening, welcome, goodbye, all that. And if you haven't, or if you don't, you can just go to Wá Kọ́ Yorùbá. You learn Ìkíni part one, the one I did before. So how do we greet if you want to say Happy New Year? A kú ọdún tuntun o. A kú ọdún tuntun. When you hear a kú, a, or ẹ, ẹ, and o, o in Yoruba language, mo ti kọ́ wa tẹ́lẹ̀. O is for younger people, Ẹ is for elder, someone who is older than you, or someone you want to respect. And Ẹ is also meant for group of people. Ẹ̀yin, ẹ. While A is àwa. I'm going to do a video on pronoun àwa, so that it means àwa, which is us. There's one before evening in Yoruba language. We say Ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ìrọ̀lẹ́ is the afternoon stroke evening when you're going to the, so we call it ìrọ̀lẹ́. Basically between the hour of 4 o'clock and 7. So we greet each other. Ẹ kú ìrọ̀lẹ́. If you are going to bed in the evening, ó dàárọ̀ o, ká sùn ká jí láyọ̀ o. When you go out and you come in, you greet the people that are inside. Ẹ kú ilé o, ẹ kú ilé o. Yoruba will like o, o, o. The people inside will answer you, or the person inside will answer. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. And for festive period, we call it ọdún tàbí àjọ̀dún, which is simply translate àjọ ọdún, àjọ ọdún. So we call it àjọ̀dún. If you are sitting down, Yoruba, we have greeting for that. Máa pé ẹ kú ìjókòó o, ẹ kú ìjókòó o. Somebody that is sitting, maybe waiting for you, or at an event, somebody wants to, they are waiting for their drinks or waiting for someone. Ẹ kú ìjókòó o. For celebration, we say a kú àjọyọ̀, a kú àjọyọ̀. If somebody just graduated, wedding, and a lot of things, àjọyọ̀ means celebrating together. All right, when it's raining, we greet ourselves. Ẹ kú òjò o, ẹ kú òjò yìí o, á tù wá lára o. You can answer, or the person can also answer. During the time of Harmattan, Which we call Ọyẹ́ in Nigeria. Right now is Ọyẹ́, December and January. We greet ourselves, A kú ọyẹ́ yìí o, àbí a kú ìgbà òtútù yìí o, ẹ kú òtútù. The same way we will greet someone in Finland here where I live. During the winter, we greet each other, ẹ kú òtútù tàbí ẹ kú ìgbà òtútù o. And then the between when it's dry season, because we have a lot of dry season in Nigeria, when it's dry season, we call it ẹ̀ẹ̀rùn, ẹ̀ẹ̀rùn, ẹ̀ẹ̀rùn. Ẹ kú ọ̀gbẹlẹ̀ yìí o. Usually we greet each other. Ẹ kú ọ̀gbẹlẹ̀ yìí o tàbí ẹ kú ooru o, not ẹ̀ẹ̀rùn, ẹ kú ooru o. Because during the time of ọ̀gbẹlẹ̀, it's dry, it's very dry, and it's also a bit sunny and dry. Ẹ kú ọ̀gbẹlẹ̀ o. Okay, if somebody is preparing for to have an occasion, you want to do your birthday, your wedding, even burial ceremony, you can greet the Yoruba, we greet the person. We greet the person. Ẹ kú ìpalẹ̀mọ́ o. Ẹ kú ìpalẹ̀mọ́. Ìpalẹ̀mọ́ prepare, it means preparation. Ẹ kú ìpalẹ̀mọ́. Okay? If somebody just graduated from a university and then you just finish your school, we greet each other as well. Ẹ kú oríire o. And if it's a younger person, o kú oríire o. O kú oríire o. If somebody just got married, ẹ kú ìgbéyàwó o. Ẹ kú ìgbéyàwó o. Ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ni o. Ilé á tù ọ́ lára o. She will be fruitful then. So, and then many of our greetings comes with prayer as well. I need to let you know. Ó máa ń wá pẹ̀lú àdúrà tàbí ire. Ire, asúre, ire also means àdúrà. Okay, when the person just gave birth, or if the person is actually pregnant, a máa ń kí ẹni tó bá lóyún. Oyún is pregnancy. We greet the person, ẹ kú ìkúnra o. Ìkúnra means addition. You add. Ẹ kú ìkúnra o. Àbíwẹ́rẹ́ o. Àgbọ̀n á gbó kó tó wọ̀. We greet the person like that as well. When the person is now pregnant and gave birth, we greet the person, ẹ kú oríire o tàbí ẹ kú ayọ̀ ọmọ o. Or they can even use it a because we celebrate together. A kú ayọ̀ ọmọ o. And immediately when you start taking care of the kids, and we also greet the person, ẹ kú ọwọ́ lómi, ẹ kú ọwọ́ lómi, which means that you're always taking care of the baby. Your hands is always in the water. Ẹ kú ọwọ́ lómi. Okay? For birthday, we greet ourselves. Birthday is ọjọ́ ìbí. Ọjọ́ ìbí. So we say ẹ kú ọjọ́ ìbí o. Ẹ kú ọjọ́ ìbí o. Tàbí ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí. When you have visitors in your house, Yoruba will greet you. Ẹ dẹ̀ kú àlejò. Àlejò is a visitor. Ẹ kú àlejò. If your relatives actually pay you a visit, for example, here in Finland, if one of my relatives, my brother, my sister, visited me, people will greet me as well. Ẹ kú àmójúbà o. Ẹ kú àmójúbà. That is, your eyes see the person. Ẹ kú àmójúbà. And then if you are caring for people, maybe at an occasion, at a party, they will also greet you. Ẹ kú ìtọ́jú wa o. O dẹ̀ kú ìtọ́jú mi o if it's one person. And if they are group at the party, ẹ kú ìtọ́jú wa o. And of course, if somebody die, we also greet. Ẹ kú ìdàrò o tàbí ẹ kú ara fẹ́ra kù. Ẹ à ní fi irú ẹ̀ san o, we will not pay it the same way. The person will answer. A ní fi irú ẹ̀ san o. People are watching things. Ẹ kú ìwòran o. Ẹ kú ìdúró o if somebody is standing. We greet for everything.
When traveling in Yoruba land, we greet as well. À sọ̀ láyọ̀ o tàbí à gúnlẹ̀ láyọ̀ o. We will arrive safely. When you are selling your products, ẹ kú ọrọ̀ ajé o, we greet the person who are also selling, entrepreneur with your business. Fasting period, a kú òǹgbẹ o, a kú òǹgbẹ o when we are all fasting.
When you had a party, an occasion, your birthday or wherever, we greet as well for that. Ẹ kú ìnáwó.
Mo lérò pé ẹ kọ́ nǹkan lónìí. Ẹ ṣeun o, ẹ kú ìwòran o. Ẹ̀yin tí ẹ ti wo fídíò yìí, ẹ dákun, ẹ bá mi fi ránṣẹ́ fún àwọn yìí tó kù, káwọn náà kí wọ́n lè kọ́ oríṣiríṣi ìkíni ní ilẹ̀ Yorùbá. Please kindly subscribe to my channel, send it to someone who wants to watch the Yoruba or learn Yoruba language, and give it a thumb up. Till we meet in the next video. Ó dàbọ̀.